Sọ̀mà, orúkọ tèmi ni Abíọ́dún, kí ni orúkọ yín mà?
Táíwò Ṣàngódélé lórúkọ tèmi.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé òní ni àyájọ́ ọjọ́ àwọn èwe, a fẹ́ béèrè àwọn ìbéèrè díẹ̀ díẹ̀ lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ lè sọ fún wa nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó nípa kéèyàn jẹ́ ọmọdé, nǹkan tó dùn jù lọ nípa kéèyàn jẹ́ ọmọdé?
Ah, nígbà tí wọ́n wà lọ́mọdé, tí wọ́n máa ń ṣe Children Day, inú yẹn máa ń dùn gan torí àwọn máa lọ sí stadium, tá lọ́ mọ́ ṣe, tá lọ́ match, á lọ́ mọ́ ṣe match pass níbẹ̀ yẹn dẹ́ ká máa yí kẹ̀kẹ́ kiri àdúgbò, àníwá pátá o, ká máa sáré káàkiri. Àmọ́ ńlá ìkẹ́ tí wọ́n máa ń dùn gan tó jù wá ṣe tó ń rọ̀, tó máa rọ̀ sí alára wọ́n mi máa lé ara kí pé ọmọ méjì kúrò lójó, inú mi máa ń dùn gan kí n wà lójó.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa nǹkan tí ẹ rò pé ẹ kẹ́ ṣe nígbà tẹ́ kéré tí ẹ ò dẹ̀ ṣe nígbà tẹ́ kéré?
Kékeré, àwọn òbí mi ò ra nǹkan ṣeré fún mi, tí àwọn ará ọmọ kékèké tí wọ́n fi tọ́ìlì ṣeré yẹ ní wọ́n wùwà kémi náà máa yí kẹ̀kẹ́ kiri, but kò ságbára fáwọn òbí wa láti rà ń gbà yẹn.
Ǹjẹ́ ẹ lè kọ orin kan tẹ́ máa kọ́ nígbà kékeré fún mi?
Ah, ṣeré ẹ.
Ẹ rántí orin kan tẹ́ máa kọ́ báyìí?
Òjò ń rọ̀, ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tútù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ma.